Well, the thing is that if you respect people's religion, they will definitely respect yours. And tá a bá rí gbogbo trend tí ó ń lọ lórí social media lórí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe àti Mùsùlùmí, ẹ rí wípé what people are really pointing at is that àwọn Mùsùlùmí náà ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí. And we all know how it started from, like comparing their Quran with scriptures. Yìí kí wọ́n máa sọ nǹkan tí ò jọ mọ́ra wọn, you understand? And a lot of people have been warning them, I mean, that they should stop this. Even àwọn Mùsùlùmí míì gan ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ gbádùn mi bí? So eléyìí ò ṣe pé bóyá ìjà ẹ̀sìn rárá. It's just that some people in the nínú religion yẹn gangan náà fẹ́ dá wàhálà sílẹ̀. Now, we all know the story of Tani Olohun, bí wọ́n ṣe fẹ́ arrest Tani Olohun láì gbà, láì ṣe pé bóyá wọ́n invite ẹ̀ àbí wọ́n fún ní warrant of arrest rárá. There's nothing like that. And you just came and said that you want to whisk the man away. It is not possible. Sunday Igboho came in, stepped in, and before you know it, ó ti wá fẹ́ dá ìjà sílẹ̀ báyìí nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí ìjà ò ṣẹlẹ̀. Ṣé ìjà ẹ̀sìn ló máa wá jẹ́ kí ọmọ ìyá kó má mọ ojú ara wọn mọ́ ni? Ẹ̀yin èèyàn mi nílé, ẹ wò pọ̀, ọ̀rọ̀ pọ̀ tá a gbé yẹ̀wò nù fọ́nrán yìí, nítorí Ìyálájé wọ́n mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ti Olúbàdàn àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ náà á gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ wò, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ òní wípé update la ní la wà fún, wípé ká wá gbé update wa bó bá ṣe ń lọ, ká wá jẹ́ kẹ́yin mọ̀ bó ṣe ń lọ. Ẹ gbádùn mi bí? Nǹkan tẹ́lẹ̀ lè ṣe fún wa òní pé kẹ́ bá wa fẹ́ràn fídíò wa, ẹ bá wa jù sí ìgboro ayé, ẹ subscribe bẹ́ẹ̀ bá ti subscribe. Ẹ wo, kọ́lọ́n kúkú ṣàánú wa ńlẹ̀ Yorùbá, a ní rí ogun ẹ̀sìn kankan o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mi nílé, nǹkan pọ̀ tá a jọ gbé yẹ̀wò. So bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ ṣáà farabalẹ̀, nítorí kí lorúkọ wòlíì yìí náà sọ̀rọ̀, Ezekiel, àwọn náà sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ lásàṣe ẹ̀gbọ́. Ẹ ṣáà já farabalẹ̀, mo ń bọ̀, mi ò tí ì dé.
Ta lọ́lọ́hun àti Sunday Igboho, kí ló ṣẹlẹ̀ sí Ta lọ́lọ́hun? Òun lẹ́lẹ́sìn ìbílẹ̀ kan tí máa sọ nípa ẹ̀sìn ìbílẹ̀. Ó dàbí ẹni pé ó ti bá wọn ní aáwọ̀ kan ní Ìlọrin gbà kan rí. Nígbà tí wọ́n sì gbé lọ sí Ìlọrin Àfọ̀njá, ojú ẹ̀ rí o. Nígbà ó jáde, á ṣàlàyé ntójú òun rí. Ó ní wọ́n na òun bíi kúkú bíi yíyè. Ó ní wọ́n na òun bíi kóun ó kú kẹ́mi òun jásẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀mí òun sí. Àmọ́ tó tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n tún ní wọ́n tún fẹ́ tún Ta lọ́lọ́run gbé. Wọ́n ló ṣe ìwà kan pé ó hùwà kan sí wọn nílọrin, èmi ò mọ̀ o. Wọ́n wá fẹ́ wá gbé lánàá. Àwọn ará àdúgbò bá fárígá. Torí ń tó kọ́kọ́ fún wọn lára ni pé mọ́tò tí wọ́n fi wá gbé kò ní nọ́mbà. Bọ́ọ̀sì sì ni, bọ́ọ̀sì akérò ni. Wọ́n sì gbébọn lọ́wọ́. Wọ́n sì wọnú ilé tí wọ́n ń da gbogbo ẹ̀rú. Òkìkí kan ó dé bànìgbò, gbogbo ará àdúgbò jáde. Mo rò pé àwọn ará àdúgbò ni wọ́n pe Sunday Igboho pé ẹ máa bọ̀ o. Wọn ò sọ fún Sunday Igboho pọ́lọ́pàá wọ́n ní báńdíìtì fẹ́ gbé Ta lọ́lọ́hun nílùú tọ́lọ́ba tó níjòyè. Ní Sunday Igboho náà bá ta mọ́ra lọ́ba lọ́bẹ̀. Ó débẹ̀, ó sì bá wọn sọ̀rọ̀. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni wípé àwọn ọlọ́pàá tó gbọ́kọ̀ wá tí ò lo nọ́mbà yìí, ṣé ara tátìsì tí wọ́n fi máa mú èèyàn náà ni? Ení ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ àwọn ọlọ́pàá yìí, ṣé wọ́n mú ìwé lọ́wọ́, ìwé tí kóòtù fún wọn pé kí wọ́n fi lọ gbé Ta lọ́lọ́run wá? Ẹlẹ́ẹ̀kẹta béèrè tí wọ́n béèrè, ǹjẹ́ wọ́n sọ fún àgọ́ ọlọ́pàá tó súnmọ́ lé ẹ̀ Ta lọ́lọ́run, àbí wọ́n lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ńbàdàn pé wọ́n lọ rìpọ́ọ̀tù pé àwọn fẹ́ mẹ́nìkan o? Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin tí ń béèrè ni wípé ṣé wọ́n ti kọ́kọ́ invite Ta lọ́lọ́run tẹ́lẹ̀ tó gbọ́ tó gbàwé yẹn tí ò lọ? Ẹlẹ́ẹ̀karùn-ún ni wípé níjó ni ilé ẹjọ́ jókòó lórí ọ̀rọ̀ rẹ̀? Ṣé ilé ẹjọ́ ti jókòó lórí ọ̀rọ̀ rẹ̀ ni? Ilé ẹjọ́ ló ní kí wọ́n lọ gbé wá. Ǹjẹ́ wọ́n tiẹ̀ kọ́kọ́ ti pè lẹ́jọ́ rárá? Bí wọ́n bá fẹ́ gbèyàn láti stéètì kan sí stéètì kejì, àwọn ọlọ́pàá stéètì yẹn máa ń mọ̀ ọ́n sí.
Ǹjẹ́ àwọn ọlọ́pàá state mọ̀ sí nípínlẹ̀ Ọ̀yọ́? Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa Sunday Igboho, ó dàbí ẹni pé wọn ò mọ̀ pé Sunday Igboho ò kàwé lóòótọ́, ṣùgbọ́n ka làákàyè. Bó ṣe jẹ́ ẹni tí ò kàwé, òye yé púpọ̀ nípa òfin. Bó ṣe débẹ̀, ntóbi wọn léèrè ní wípé ìwé tí wọ́n fi wá gbé dà. Jẹ́ rò pé wọ́n lè produce pépà kí wọ́n fún Sunday Igboho, kó sì pé ẹ lè gbé lọ o. Police station bó lẹ ti report, ẹlẹ́lẹ́yẹlé lẹ ti wá. Wọ́n pe Ẹlẹ́yẹlé, Ẹlẹ́yẹlé làwọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Kọmíṣánná pólíìsì ti lọ́rin ní Kwara State tí Sunday bá sọ̀rọ̀, ṣé ó lágbára jù wọ́n lọ ni àbó ní kò jù wọ́n lọ? Èé ṣe tí kọmíṣánná lọ́rin tó bá wọn ọlọ́pàá tí wọ́n wá láti Kwara State tó bá wọn sọ̀rọ̀ tí wọ́n fi padà láì gbé ta lọ lọ? Sunday Igboho gbébọn lọ́wọ́, kò sì máwọn ọmọ ọ̀rọ̀ ẹkùn lọ́wọ́, kò sì kó èèyàn lọ ọbẹ̀ láti lọ jà, ṣùgbọ́n ń sọ fún wọn wípé ó ti fẹ́ di ogun àdúgbò. Ntírù ẹkùn sì wà fún ni wípé kí wàhálà ọmọ ṣẹlẹ̀ káwọn yọjú. Nínú tí Sunday Igboho kórìíra jù láyé ni pé kéèyàn ó ṣe nǹkan tó lòdì sófin. O ò lè kọlu mọ́tò mọ́tò ní ìsìnkọ́ wá pé ọmọ ọ̀rọ̀ ẹkùn ní mímọ ọmọ Sunday Igboho orí nǹkan kan àbọ̀ wa kínní kan offence ọlọ́pàá. Bọ́ ọ bá pe Sunday Igboho, tó o bá ti rojọ́ fún un lójú ẹsẹ̀ náà ni ó pe ọmọ yanjú ara rẹ̀. Ẹ máa wádìí ọ̀rọ̀ délẹ̀ dáadáa ká tó mọ èyí tí jò títọ́ àtòdodo. Ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, wọ́n ń gbé sùmọ̀mí pé bú ọba Ìlọrin. Sunday Igboho sì pé ta lọ́lọ́run, ó ní bí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, ẹnìkan kì í jorí ìmọ̀dò, àmọ́ jorí ìmọ̀dò ìwọ̀n ara ẹni là á mọ̀ o. Ó ní ọlọ́lá ọba ìlú Ìlọrin tí ẹ lóòbù yá jáde kọ́ lọ kó jẹ́ pé o ò ṣe bẹ́ẹ̀ o. Ó sì jáde, ó sì lọ tọrọ àforíjì pé òun ò bú ọlọ́lá ọba ìlú Ìlọrin. Ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. Bẹ́ẹ̀ yẹn bá ti ń kọlu ọba, tí bá ń kọlu jòyè, pàápàá jùlọ tí bá ń bájọba fa wàhálà, tí ń gbé lọ, tí ń gbé bọ̀, tí ń gbé lọ, tí wọ́n ń gbé bọ̀. Ìjọ wọn bá gbóǹtọ̀ ń lọ, tí wọ́n bá fà á lé ọba lọ́wọ́ pé ẹ bá sọ̀rọ̀ o, ẹ bá sọ̀rọ̀ dáadáa o, ẹ̀yin ẹ̀ ewu ni. Ọ̀rọ̀ Gani Fáwẹ̀hìnmí, lọ́ọ̀yà tí máa gbógun ti àwọn ìjọba, wọ́n mú wọn gbé jù ú lẹ̀, wọ́n mú wọn gbé jù ú lẹ̀, wọ́n mú wọn gbé jù ú lẹ̀. Níjọ́ tí wọ́n gba béèlì ẹ̀ tí wọ́n lọ fà á lé síjú adé lọ́wọ́ pé ẹ fà á létí o, àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀, kánsà ló padà pa Gani Fáwẹ̀hìnmí. Àwọn nǹkan kan wà téèyàn bá mí atẹ́gùn ẹ̀ símú, ẹ̀ ń bá ti wo àtìmọ́lé kò dára rẹ̀ ní mọ́. Àbí a bá ń tanra, tá a bá ń parọ́ fúnra wa lókù ló fi yẹ kéèyàn máa ṣọ́ra jẹ́ kọ́mọ́ bá wo àtìmọ́lé. Béèyàn bá lóògùn, bọ́ bá lágbára, kò dára rẹ̀ ní mọ́ o.
Èmi ò support Ta lọ́lọ́run, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n fundamental human right ẹ̀, ẹ má fi ṣeré, ẹ má tẹ̀ mọ́lẹ̀ pé bóyá nítorí pé ẹgbẹ́jọ́ dìde lílọrin ní kóòtù kan lílọrin. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń dìde yìí, tẹ́ ẹ̀ ń jà fún Islam, ìjà wo lẹ́jà níjọ́ tí Saheed Shittu dìde tó label gbogbo àwọn bàbá wa lẹ́lẹ́bọ̀? Ẹ ẹ̀ sọ̀rọ̀ náà, ẹ̀ ń support ẹni dáwà ló ń ṣe arólówó tó ń support Saheed Shittu. Ṣèbíjọ́ táwọn ọlọ́pàá gbé Saheed Shittu, Sunday Igboho tẹ́yìn ní ó gbàtà lọ́hùn lẹ̀, òun ló kọ́kọ́ lọ gba Saheed Shittu lọ́jọ́ náà. Èèyàn dáadáa ní Sunday Igboho iwájú yín. Lẹ́ni Sunday Igboho tó kú gbàtà lọ́hùn lẹ̀, ó ti dèèyàn burúkú. Yeah, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba ẹ̀sán. Ṣe rí, mo rí fídíò kan pé àwọn ọlọ́pàá, òun náà ní fídíò tí gbogbo wa ń rí káàkiri yìí tó ń ṣò ní abẹ́ fídíò mi yìí, pé àwọn ọlọ́pàá lọ lé Ta lọ́lọ́run, wọ́n ní wọ́n fẹ́ gbé. Wọ́n ní wọ́n wá gbà pé olóyè Sunday Igboho dìde pé ẹ lè gbéyàn kó ń bẹ̀. Àkọ́kọ́, ẹ wo àwọn ọlọ́pàá, ẹ wo tí wọ́n ṣe múra. Ẹlẹ́ẹ̀kejì, ẹ fẹ́ lọ gbéyàn, ẹ yọ plate number mọ́tò yín. Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀ láyé tí wọ́n ń jiyàn gbé yìí? Ẹlẹ́ẹ̀kẹta, ẹ kó bọn lọ láì ṣe criminal, kò pààyàn, kò ṣe fraud tá a bá sọ pé ẹ̀ ń wá. Arákùnrin yìí tún pariwo, ó ní ẹ̀ invite mi, ó ní invitation tẹ fún mi dà. Ṣe rí ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ó bẹ̀rẹ̀ láti orí ọ̀gá wa Dísù IG, ẹ bá bá àwọn ọlọ́pàá yìí sọ̀rọ̀. Ṣe rí eléyìí ò lè jọ àwa lójú. Àwọn èèyàn lè takò mí lórí ọ̀rọ̀ pé ah, ṣé mo ń support Ta lọ́lọ́run ni? Kò sí ìtókè mi àti Ta lọ́lọ́run.
Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ yẹ kó yé yín ni pé tẹ́ ẹ bá fẹ́ jà, ẹ má fi Islam jà. Because mo padà rí fídíò USA mom tó náà wọ́n ń jà fún Islam. Ẹ jà fún Islam. USA mom ò jà fún Islam rárá. Ẹ má sọ pé ń jà fún Islam, ẹ jà fún àpò ara yín, ẹ jà fún ara yín, ẹ má ní ń jà fún Islam. Nítorí tí ẹ bá fẹ́ jà fún Islam, ìlú tí Ta lọ́lọ́run gbé nìbàdàn, àwọn mùsùlùmí wà ń bẹ̀, kán dìde. Ìhun tó bá ń ṣe tí ò bá ti bá wọn lára mu, kán lọ ilé ẹjọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ máa fi Islam pariwo létà, ó dẹ̀ ní ohun tẹ́ ń jà fún lábẹ́. Èmi ò support Ta lọ́lọ́run, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n fundamental human right ẹ má fi ṣeré, ẹ má tẹ̀ mọ́lẹ̀ pé bóyá nítorí pé ẹgbẹ́jọ́ dìde lílọrin ní kóòtù kan lílọrin. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń dìde yìí, tẹ́ ẹ̀ ń jà fún Islam, ìjà wo lẹ jà níjọ́ tí Saheed Shittu dìde tó label gbogbo àwọn bàbá wa lẹ́lẹ́bọ? Ẹ ẹ̀ sọ̀rọ̀ náà, ẹ ń support ẹni dáwà ló ń ṣe, ẹni dáwà ní Saheed Shittu ń ṣe. Arólówó tó ń support Saheed Shittu. Ṣèbíjọ́ táwọn ọlọ́pàá gbé Saheed Shittu, Sunday Igboho tẹ́yìn ní ó gbàtà lọ́hùn lẹ̀, òun ló kọ́kọ́ lọ gba Saheed Shittu lọ́jọ́ náà. Èèyàn dáadáa ní Sunday Igboho iwájú yín. Lẹ́ni Sunday Igboho tó kú gbàtà lọ́hùn lẹ̀, ó ti dèèyàn burúkú. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ dìde tẹ́ ẹ ń sọ bẹ́ẹ̀, alábòsí ni ẹ̀ ń ṣe ní ire, ẹ̀ ń ṣe ẹni ire. Kulil haqqan walau kana murran. Tẹ́ ẹ bá jẹ́ ní ire ni, ó jẹ́ kí gbogbo wa pa pariwo aburú tí Saheed Shittu ṣe láìmọye ọdún. Ó label àwọn bàbá wa, ó label wọn láláwo. Ọ̀yìn tó pé àwọn bàbá tí yóò sí ń bẹ̀, àwọn àfáà tí yóò sí ń bẹ̀, gbogbo irú àwọn ṣèkà ádámọ̀ yẹn, inú yín dùn. Ẹ wá ń sọ lénìí, ah, Ta lọ́lọ́run bú ẹ́míà lọ́rin. Ọjọ́ tí Saheed Shittu bú ẹ́míà lọ́rin, kí lẹ ṣe sí? Ọjọ́ tó bú ìmáàmù Fúlàní tàná, bàbá Imam Bashiru tàná, rahmatullahi alayhi wasi'a, kọ́lọ́n jẹ́ kọ́lọ́hún kó bá a ṣàlékún ìkẹ́ fún bàbá náà, kí lẹ ṣe sí? Ọjọ́ tó bú bàbá Shehu Fáàgbà, kí la ṣe sí? Ọjọ́ tí Saheed Shittu bú Sheikh Yahya Salati, kí la ṣe sí? Ọjọ́ tó bú Shehu Jamiu Lọ́fà, kí la ṣe sí? Ọjọ́ tó bú Shehu Salati, kí la ṣe sí? Láwọn àfáà ńlá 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 ńlá, Saheed bú wọn, ẹ ṣe nǹkan kan sí. Ó wá di Ta lọ́lọ́run lénìí, ẹ wá ń sọ pé olóyè Sunday Igboho, ah, ẹni burúkú ni, ẹni burúkú ni, ẹni làánà ni, ẹni kìíní. Gbogbo ìpè tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe fún orí ara yín. Ọlọ́run ọba mi kò sí lábẹ́ alábòsí. Ẹ má fi Islam jà nítorí pé ẹ fẹ́ dá ogun lẹ̀ sílẹ̀ Yorùbá ni. Ẹ má fi Islam jà. Nigeria is not a Muslim country o, secular state ni. Olíkálùkù ló ń pèpè sẹ́sìn ẹ̀. Ẹ má fi Islam, ẹ má fi sábẹ́ ẹ̀, ẹ má fi Islam sábẹ́ ẹ̀. Ihun tẹ́ ẹ fẹ́ fi gbé Ta lọ lọ́hùn, ẹ má gbé nítorí Islam, ẹ gbé kó di fame ṣíkẹ́ náà. Ṣùgbọ́n ẹ ó ń ba Islam lórúkọ jẹ́. Rárá o, kò ba Islam lórúkọ jẹ́ o, nítorí pé kò sẹ́ni tó lè ba Islam lórúkọ jẹ́. Ẹ jẹ́ n sọ fún yín bẹ́ẹ̀, kò sí anybody tó lè ba Islam lórúkọ jẹ́. Ṣé Islam ilẹ̀ Yorùbá lẹ̀ ń pè ní? Global religion ni, all over the world wọ́n ti ń ṣe Islam. Kò sí ìlú náà lágbàáyé tí wọ́n ṣe Islam. So ẹ máa sá sábẹ́ ẹ̀sìn kẹ́ máa jàjà. Kò dé ṣe first time táwọn irú àwọn USA mọ̀mù yìí ti ń jarú ìjà yẹn. Ẹ̀yin yìí náà, ọjọ́ tẹ́ fẹ́ bá Sir Jamiu Adégúnwàjà, ẹ lọ mọ́ Islam ni. Ah, ó ń ba súnà jẹ́ ní Islam náà ń bá jà, including Yusuf Adépọ̀jù, wọ́n lọ gbogbo ẹ̀ mọ́ Islam ni. Wáyé tẹ́ ń lọ nǹkan mọ́ Islam, nǹkan ẹ̀yin yìí gbogbogbò lẹ́ ń dọ̀tí àwa mùsùlùmí, nítorí pé ihun tí òun ṣọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń lọ́mọ ẹ̀sìn. Tá a bá ṣe dáadáa, wọ́n ní amúkùn ẹrù ẹwọ́, ó nókèrè lẹ́ ń wọ ẹ̀wò sàlẹ̀. Ìwọ USA mọ̀mù yìí, kí ló ṣe fún Saheed Shittu níjọ́ tó dé? Ìjọ tó tún ní kí kóòtù pé Saheed Shittu lílọ ni, kí ló ṣe? Ìwọ yìí náà ló bọ́ sórí mídíà pé kí ló fẹ́ mu fún, kí ló fẹ́ ṣe náà. O tẹ́ńbẹ́lú Jọ́ọ̀jì tó ní kán lọ gbé Saheed Shittu wá. Adẹ̀rẹ̀ olówó tó ń support ẹ̀ pé wọ́n lè rí gbé. Over my dead body náà máa arrest Saheed Shittu, but ẹ̀yin lè arrest Ọ̀kanlọ́mọ, kẹ́ block ẹ̀, kẹ́ forúkọ ẹ̀ sínú watch list. Ẹ lè arrest Yaya Gambari, ẹ lè arrest Arisala, ẹ lè arrest Bintu Raji, láì mọyì àwọn tẹ́ ti arrest uncalled, tẹ́ ti arrest àwọn èèyàn. Tẹ́ ṣe máa wá nìyẹn. Ẹ lè lo plate number, ẹ lè ṣe kinní yìí. Ọjọ́ tẹ tó bá yẹ pé tẹ́ ṣe gbé yẹn, ó kú mọ́ yín lọ́wọ́, ogun wa dogun pé wọ́n pàdé àwọn àáfà, wọ́n ń para wọn. Ẹ má dá wàhálà lẹ́ ńlẹ̀ Yorùbá. Èmi ò sọ gbogbo ohun tó bá wọn líkálùkù. Ẹ̀ṣẹ̀ ta lọ́lọ́run ṣẹ̀, ẹ jẹ́ kó jẹ́jọ́ ẹ̀ nílùú tó wà nìbàdàn. Ah, ó bú bàbá ọba Ìlọrin, ó bọ́ ọ̀ta, ó ní mi ò bú bàbá ọba Ìlọrin. Ó ní fídíò tẹ́ ń gbé wá yìí, ó ti pẹ́. Ṣófin tẹ́ fẹ́ fi gbé ta lọ́lọ́run yẹn, ṣó ní ẹ má fi gbé Saheed Shittu ni? Ẹ mọdún tí Ọ̀kanlọ́mọ ti ń pariwo, tó ti ń pariwo, tó ti ń pariwo. Ẹni burúkú lọ̀kanlọ́mọ wájú yín. Ọ̀kanlọ́mọ ò ń ṣèyàn lọ́dọ̀ yín, ṣùgbọ́n ẹ̀yin lè bú ẹ̀sìn ẹlẹ́sìn kán lè má bú ẹ̀sìn tìyín. Èmi ò lè sí ní àbòsí. Ṣókí ọ̀rọ̀ mi fẹ́ni kọ̀ọ̀kan yín lélẹ̀. Èmi ò fara mọ́ tẹ́ ẹ ṣe fẹ́ arrest ẹ̀. Islam gangan ò gbà. Ọ̀nà àbòsí lẹ fẹ́ gbàgbé. Ọlọ́run ò dẹ̀ fẹ́.
Ní Jésù wọnú oko àgbàdo alágbàdo.
Ó jalè ń bẹ̀ yẹn.
Jésù.
Wàláyé, ó jalè.
Jésù wípé.
Ó jalè láàrin yẹn.
Ẹ sì lè tòótọ́ dojúkọ yín. Ẹ̀yin ò rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan téèyàn kan kò gùn rí.
Ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan.
Ẹ tú.
Ẹ tú kẹ́tẹ́kẹ́tẹ́ ní kẹ́tẹ́kẹ́tẹ́.
Àwọn sí ọ̀dọ̀ mi.
Ẹ máa mú bọ̀.
Jẹ́rìí bá bí ilé pé.
Ẹ kà dáadáa. Bàbá wa fi lè wípé fi kí ló kí lè fẹ́ fi kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe?
Èyí ṣẹṣẹ fi ṣe yìí. Kí ẹ wípé.
Pé kí ni?
Olúwa ní fi ṣe.
Olúwa ní fi ṣe. Ó jalè láàrin o.
Nígbà náà.
Èyí bàbá mi, ìyá mi, sọ́nà máa máa jalè. Luke chapter 6 verse 1, Jésù wọnú oko àgbàdo alágbàdo. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ọlọ́mọ ṣe wá lólè, ọlọ́mọ ṣe wá lólè.
Sọ nǹkan kan fún yín náà pé question tẹ gbé ta lé ní sà.
Yes, sir.
Ẹ jọ, tẹ bá lè máa jẹ́ kó ní C àti D, bóyá torí tẹ bá sọ pé C, ẹ tẹ mọ̀ pé àwọn Christian tẹ ń wo, wọ́n gọ̀ gan, wọ́n gọ̀, wọ́n gọ̀ dídìrín dẹ ni wọ́n. Torí tẹ bá sọ fún, ok, nígbà tẹ gbé B síta, tẹ sọ pé hang, tẹ àbí tẹ gbé A síta, tẹ sọ pé hang, tẹ gbé B síta, tẹ sọ pé fall, falling, then now èmi inú wọn lè wo pé A and B l'answer, kí yẹn jẹ́ C. Èmi inú wọn lè sọ pé none of the above, ibi tó gọ̀ sí. So tẹ bá jẹ́ kíkí ní ẹ máa ní C and D kátó fi gbáǹdì, ẹ wá rí àgọ́ wọn bó ṣe máa rí.
Photo. Inna lillahi wa inna ilaihi raji'un.
Ẹ mọ̀ pé wọ́n gọ̀ gan, wọ́n dẹ̀ dìdìrìn, because nǹkan tó máa jẹ òjẹ́ ń gbọ́n, because owó tó ń rí di kíní yẹn lọ́n fi ń wò pé irọ́ lẹ̀ ń pa. Wọ́n dẹ̀ mọ̀ pé òótọ́ lẹ̀ ń bá ẹ nífẹ̀ẹ́ wọn ni. Tí ò bá ń ṣe pé bóyá kíní ni àbá sọ pé kẹ́ jù wọ́n lẹ̀kẹjọ kọ́ kú sínú náà tó fẹ́ kú sí. Àwa tá a ti wà ń bẹ̀, kọ́ lọ́ọ́ máa yọ ẹsẹ̀ wa kúrò. Àwọn ọmọ wa tó dẹ̀ fún fence lọ, kọ́ lọ́ọ́ bàbá dá wọn padà.
Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin náà sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Sharia council, ẹ wálẹ̀ gbọ́dọ̀ gbọ́ pọ̀n ìyàlá yàyíká. Ẹ̀yin brothers, ẹ sọ fún ẹgbẹ́ orí yín ti burú. Ẹ máa lọ síbi ògùn látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, tẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀, ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nà yín. Orí yín ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lo ṣẹ̀ríà lọ lórí afẹ́ lo ṣẹ̀ríà yìí ti ń bẹ nínú òfin Nàìjíríà tá a jọ kọ níjọ́ tá a sọ pé àfẹ́jọ máa gbé kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìmọ̀ dáadáa yìí pé kódà tí Yorùbá bá ya yẹ̀rí àtẹ wúru àbẹ̀rẹ̀ fún. Wọ́n náà ṣe ti ẹbí wọn náà ní customary court, òfin tí ògùnláka yìí bá gbé kalẹ̀ àti ètò láàlú ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí ìlú burú. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ míì tí wọ́n launch Muslim Sharia Council náà fẹ́ launch, tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọlọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà tán draft letter tán ẹ̀kọ́ ọlọ́pàá sí ẹ̀pẹ̀ àwọn tó ẹ bá wá wá ń gbà tọ́lọ́pàá ọ̀bá lè gbà mú ẹ̀yẹ bá mú. Ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa kẹ́ lọ launch ẹ. Sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ọ̀rọ̀ yóò ṣe wíwò tí a náà ọ̀ ń bọ̀.
Ẹ̀rọ gbọ́dọ̀ pàṣẹ wa wọn náà lọ́nà jíjẹ kéde tiẹ̀ náà pé èṣù láàlú àtòkù lákàáyé ẹ̀kọ́ súsàn àwọn náà fẹ́ lọ́ọ̀ sí lọ́ọ̀ tiẹ̀ lọ́wọ́.
Kò sí tó yẹ kó kàn wá pẹ̀lú Bíbélì. Bí ọmọ èèyàn bá ṣẹ̀ ń dàgbà, tí ẹ bá gbé Bíbélì fún tó nìkan dáka, bí ọba bẹ́ẹ̀ bá sọ́ra, yóò ya ọ̀dọ́ kọ. Gbogbo ẹnu mo fi sọ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Ìdí nìyẹn tí kan nú àwọn ọ̀jọ̀gbọ́n tó fi ní ee Bíbélì, ẹ mọ́ gbé fọ́mọ tí bá ṣẹ̀ ń dàgbà.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwìn ẹ̀rọ ìfẹ́ta Ọlọ́run tí ẹ dìde sí wa lórí àwọn tí wọ́n wá fẹ́ jí mi gbé mọ́lé. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ojú tẹ́ fi wò ní fún tẹ́ fi wò nídìí. A sì pẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì. Èmi náà wà ní abẹ́ ìtọ́jú tí mò ń gba ìtọ́jú lọ́wọ́. Gbogbo yín, ẹ ṣé, ẹ kú àdúrótì mi.
Ohun tí èmi gbàgbọ́ ni wípé Ọlọ́run ọba tó dá gbogbo wa, ó ní agbára àti ìkápá láti ṣe gbogbo wa ní elédè kan, tàbí kí gbogbo wa jẹ́ ẹlẹ́sìn kan. Kódà ó lè jẹ́ kí gbogbo wa jẹ́ aláwọ̀ kan náà. Ṣùgbọ́n bó ti wolúwa ní í ṣọlá. Ẹ dákun, nítorí ìtọ́lọ́hún, kò yẹ kẹ́sìn ó fàjà. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká jáwọ́ ní wípé à ń tojú bọ ẹ̀sìn ẹlẹ́sìn, à ń sọ ohun tí ò dáa nípa ẹ̀sìn tí kì í ṣe tiwa. Ẹ má jẹ́ ká fi àwọn orú nǹkan báyìí ká fi dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ta ni ẹni tó mọ́ nínú yín? Ẹ̀yin náà lẹ́ẹ̀kọ́kọ́ jáde, lẹ́ẹ̀kọ́kọ́ lẹ́ẹ̀tójú bọ ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ tọwọ́ bọ ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ máa yí ẹ̀sìn ẹlẹ́sìn lóbìrípo. Ohun tí ò yé yín, ohun tí ò jẹ́ bẹ́ẹ̀, ẹ máa dorí ẹ̀ kodò. Bí wọ́n bá máa mú ẹnu lé ẹ̀sìn tiyín, ẹ wà bẹ̀rẹ̀ ìjà, wàhálà á wá pọ̀. Ẹ ó dogun ọlọ́pàá, ẹ kọ́ lọ gbé kinní kan kinní kan. Ẹ dákun, nítorí ìtọ́lọ́hún, ẹ sì jẹ́ ká jáwọ́ ní ká jáwọ́ lápọ̀n tí òyò ká lọ gbómi lákaná. Ẹ dẹ̀ sí mi. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé pọ̀ ní ìrẹ́pọ̀. Ẹ jogun omi, ẹ fi ta lọ Ọlọ́run sílẹ̀. Ẹ̀yin náà ṣe ń tójú bá ń lọ. Ẹ̀yin kò sí ẹni tó mọ́ nínú gbogbo wa. Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀, ẹ̀yin náà ṣe.
Ẹ̀yin àáfàá Nàìjíríà, ó sì jẹ́ pé gbogbo ń tẹ̀yin ò lè gbà lẹ́yìn ń ṣe fáwọn èèyàn, àmọ́ tán bá wá ṣe é padà fún yín, ń máa ń dùn yín. Ìbéèrè ni o. Sẹ́rí mi ì sọ ọ̀rọ̀ yìí lórí pé bóyá pé èèyàn ń support ẹnìkan àbí kì mò ń ṣe ní pé ìṣe ìjẹ́ ọmọlúwàbí àti ẹni tó rí ẹ̀ pé tó lè dá ronú. Mo kí gbogbo èèyàn tẹ́ ẹ̀ ní oore ọ̀fẹ́ láti máa wò wá. Ẹ bá mi share fídíò ìtẹ́lẹ̀. Mo ní ìmọ̀ràn fún Brother Tani Ọlọ́run ní at the end of this video àtàwọn tí wọ́n jẹ́ supporters wọn. Mo ní ìmọ̀ràn fún wọn. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọba Olúbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ State Police Command, lọ́wọ́ Governor Ṣèyí Mákindé àti lọ́wọ́ Olóyè Sunday Ìgbòho. Mo sì kí Tani Ọlọ́run. Ìyà yẹn ò ní jẹ yín gbé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Sẹ́rí, wọ́n kàn fẹ́ intimidate Tani Ọlọ́run ni, wọ́n kàn fẹ́ fìyà jẹ ni, wọ́n kàn fẹ́ rí sọ wípé ẹ àwọn lágbára ni, kì í ṣe pé àwọn tó ń ṣiṣẹ́ yìí wọ́n gba ọ̀nà ẹ̀tọ́. Ẹ má gbàgbé pé nígbà àkọ́kọ́ tí wọ́n máa kọ́ gbé màá yìí, wọ́n gbé ní ìgbé pé bóyá ká má sọ pé wọ́n jẹ́yàn gbé, torí kì í ṣe ọ̀nà tó yẹ kán gbà gbé èèyàn nìyẹn. Ó yẹ kán kọ lẹ́tà ní kán invite ẹ̀, tó bá deny tí ó wà ni wọ́n lọ gbé. Àmọ́ ẹ rí bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ibo ló gbé lọ? Ìlọrin. Ẹlẹ́ẹ̀kejì yìí náà, ibi tẹ́ ẹ ti máa mọ̀ issue tó wà bí inú news tó jáde lórí Punch News. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ State Police Command o, mo appreciate yín sir. Ẹ̀yin àwọn ọlọ́pàá tó mọ iṣẹ́ wọn wà o, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán sí wọ́n wà o, wọ́n wà o. Ẹ dẹ̀ jẹ́ ká respect wọn, ẹ jẹ́ ká respect wọn. Nígbà tí mo rí kinní yẹn lánàá, mo ń wòye àwọn nǹkan kan. Number one, sáwọn ènìyàn ní warrant of arrest? Number two, ọ̀nà tó fẹ́ gbà gbé máa yìí só lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin? Sẹ́ni yìí lẹ́tọ̀ọ́ láti sọ wípé ibi tẹ́ ẹ ti fẹ́ lọ ṣe ẹjọ́ mi o, mi ìṣẹ́jọ́ ń bẹ̀, ẹ gbé wá síbi tí mo ti ṣẹ̀? Nígbà tí sọ̀rọ̀ pé bóyá ó fàdíyà, ìsọ̀rọ̀ pé ó jẹ́yàn gbé àbópáyàn ẹ ibẹ̀ yẹn omi, ẹ má ṣẹjọ́ mi bẹ̀. Ìlú tí mo ti ṣe nǹkan tẹ́ ẹ ní mo ṣe yẹn, ẹgbẹ́jọ́ mi wá bẹ̀. Sẹ́ni yìí lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin? Mò ń wòye àwọn nǹkan kan, ṣùgbọ́n Police Command Ọ̀yọ́ State, mo appreciate yín, wọ́n padà tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn jù tẹ́lẹ̀ lọ. Nípa báwo? Wọ́n ní Upon receipt of the report, the Commissioner of Police, Oyo State Command, directed the officer to return back to their base and advise his complainant to approach the appropriate court in Ibadan. Wọ́n sọ wípé Ọ̀yọ́ State Police Command sọ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá mú ẹni, ẹ padà lọ síbi tẹ́ ẹ ti wá. Ó wá ní ẹ sọ fún àwọn tí wọ́n complain pé àbí àwọn tó yẹ pé wọ́n àwọn ló mẹ́sùn wá pẹ́ ní iṣẹ́ nǹkan báyìí, kí wọ́n lọ fi sùn ní ilé ẹjọ́ tó lẹ́tọ̀ọ́ ní ìlú Ìbàdàn, níbi tẹ́ ẹlẹ́ni yẹn ti ṣe nǹkan yẹn. Kì í ṣe pé máa gbé lọ lọ́rin níbi tẹ́ ẹ ti jẹ́ pé òfin tẹ́yìn ń lò ó yàtọ̀ sí tiwa. Tí n bá ṣe mistake, ẹ mọ́ bínú bẹ́ẹ̀ yẹn o. Ó ní being the alleged place where the offence was committed in accordance with due process and the principle of territorial jurisdiction. Eléyìí tó bá ẹ̀tọ́ mu, tó bá ìlànà ọ̀rọ̀ òfin mu nípa agbègbè, nípa ọ̀rọ̀ ẹjọ́, ibi tẹ́nìyẹn ti ṣẹ̀ ló yẹ kẹ́ kọ kẹ́ complain sí, kán wá invite ẹnìyẹn, kán wá sọ̀rọ̀, kẹ́ ṣe case bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹ lọ jókòó sílùú kan tẹ́wàá fẹ́ fipá wá gbé ẹnìyẹn láti ìgbà ẹ lọ sọ̀hún. Nítorí ẹ̀fẹ̀ ṣe ni wọ́n fẹ́ intimidate Tani Olohun ni, because tó bá ti gbé wọn lọ tì mọ́lé, wọ́n á dẹ̀ fẹ́ lù pa. Ẹ má gbàgbé first one tó kọ́ ṣẹlẹ̀ sí máa yẹn. So ẹ rí i pé tẹ́ bá kí news yẹn wà lórí Punch News, news yẹn wà ní orí Punch News níbi tí àti PM News náà níbi tí news yẹn wà. Tó tẹ́ ẹ bá wò yẹn, rí i pé wọ́n kò ń ṣe normal process ni wọ́n gbà wá. Àwọn tó jáàmù òfin mọ̀ pé wá lọ wo àwọn Abdul bó ṣe kórè social media yéè, Tani Olohun, ah, ee, oh, olóyè Sunday Igboho kò jẹ́ kó rí gbé, ah, ẹ̀yin ìjọba, ẹ̀yin kinní kan sẹ́ẹ̀rù kó gbìyànjú ó gọ̀ bíi tí ẹ́ ṣe rí. Àmọ̀ràn kan tí màá kàn ní fún ẹ̀yin, fún Tani Olohun àti kinní òun náà ni pé ẹ wà careful nírú àkókò yìí. Mo expect pé ó yẹ kí Tani Olohun náà ti ní lọ́ọ̀yà tiẹ̀, personal lawyer, tó jẹ́ pé irú tó ṣẹlẹ̀ ibi fọ́ọ̀kú tó di pé wọ́n wá gan, ó yẹ káwọn gan ti kọ lẹ́tà sí kíní wípé a lè wá bẹ́ẹ̀. Torí náà mo rọ ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ wá, èyí tẹ́ bá jẹ́ olólùfẹ́ Tani Olohun, ẹ má jẹ́ kán intimidate máa yìí, ẹ má jẹ́ kankan máa fìyà jẹ báyìí mọ́. Èyí tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe, bóyá ẹ̀yin lọ́ọ̀yà ni, ẹ dìde fún un. Ara nǹkan tó dẹ̀ ṣe fún wa yìí ni pé kò lọ gbé ládùúgbò tó silent, àdúgbò ibi táwọn èèyàn ti tọ́tì mọ́ ni, tó dẹ̀ jẹ́ àdúgbò tó pé òun náà ṣe dáadáa ń bẹ̀, because àìmọye ẹni tó ń gbé ládùúgbò yẹn tó pé irú ò lè ṣẹlẹ̀ kan jáde, wọ́n mọ̀ ní kẹ́ mọ́ gbé lọ, ọ̀rẹ́ yóò dàbí ọ̀rọ̀ bàbá itú bàbá àta ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ wọn, mo rọ̀ yín, ní tẹ́ ẹ bá lè fi protect máa ẹ ṣe. Àwọn ẹni yìí ò ní yé máa wá láti wá máa intimidate ẹ o. Wọ́n á dẹ̀ sọ pé Ọlọ́run àwọn làwọn ń jà fún, Ọlọ́run tí ò lè jà fún rẹ̀, Ọlọ́run tí ò lè dá jà fún rẹ̀. Lórúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ nílọ.
Àwọn gangan mo ti fọ́nà fún kábíyèsí Ọ̀nìrìṣà. Ẹ̀ ń jókòó tẹ́tẹ́rẹ́ ju o, ẹ̀ ń jókòó tẹ́tẹ́rẹ́ ju o. Gbogbo ẹ̀yin ládéládé, ẹ̀ ń jókòó tẹ́tẹ́rẹ́ ju o. Wọ́n pọ̀ ọmọkùnrin kan ní Mùfútì wò ó, ti bú Ọ̀ọ̀ni, bú Ọ̀ọ̀ni, bú Ọ̀ọ̀ni, bú Ọ̀ọ̀ni, ó bólúbàdàn, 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 bólúbàdàn. Bẹ́ẹ̀ náà ni Olúwo.
Ọ̀ọ̀ni tẹ̀wé kò tó ìmáàmù Ifẹ̀.
Ó ti bú Ọ̀ọ̀ni, bú Ọ̀ọ̀ni, bú Ọ̀ọ̀ni, bú Ọ̀ọ̀ni. Wọ́n bú Olúbàdàn, bólúbàdàn, bólúbàdàn. Gbogbo àwọn ládé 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 wa, ojúmọ́ ni wọ́n fi wọ́n ta yín, ojúmọ́ ni wọ́n fi wọ́n ta yín, ni wọ́n ń bú wọn. Ẹ ṣe nǹkan kan sí ẹ̀yin ò lọ́gbẹ́ nìkankan. Wọ́n wá ní ta lọ́lọ́run, wọ́n ní ta lọ́lọ́run sọ wípé mo fún wọn lésì wípé wọ́n mọ̀ bá àwọn ọba wa. Nítorí ẹ̀ wá mi kí pẹ̀lú ọlọ́pàá sẹ̀ríà fún o, torí pé mo gbìjà àwọn ọba wa wípé bẹ́ẹ̀ ṣe ní baba làwọn náà ní baba. Nítorí ẹ̀ fọlọ́pàá sẹ̀ríà wá mi kí fún o, tẹ́yìn fẹ́ gbẹ̀mí mi. Ẹ̀yin lọ́balọ́ba, kábíyèsí ọ̀nà ìṣẹ̀ ń jókòó tẹ́tẹ́rẹ́ ju o, ẹ̀ ń jókòó tẹ́tẹ́rẹ́ ju o. Ẹ̀yin lọ́balọ́ba, bàbá Olúbàdàn, ẹ má wọ̀rọ̀ yìí ràn, ẹ má wọ̀rọ̀ yìí ràn o. Ẹ̀yin ni wọ́n ń bà ló kọjá, ni wọ́n ń bú o, ni wọ́n ń bú o. Ẹnì kò sí mọ́ bú bàbá tiwa, káwa náà mọ̀ wọ ká mọ̀ wọ àwọn bàbá wọn ràn. Wọ́n bá ta Ọlọ́run ló kọjá, wọ́n ní mo ní òsọ Ọlọ́run ni, wọ́n ní ta Ọlọ́run, ọ̀tọ̀ Ọlọ́run ni. Ó ní òsọ Ọlọ́run, èmi ò ní òsọ Ọlọ́run o. Ọlọ́run Olódùmarè ló dá gbogbo wa o. Wọ́n sì mí gbọ́ ni o, wọ́n sì mí gbọ́. Wọ́n fẹ́ bò ó kọ́ mi lọ́jọ́ àwọn èèyàn. Mi ò ní òsọ Ọlọ́run, Ọlọ́run Olódùmarè ló dá gbogbo wa.
Tí babaláwo bá dé, yóò pọ̀ Ọlọ́run. Tí pásítọ̀ jí, yóò pọ̀ Ọlọ́run. Táwọn àfáà náà jí, Ọlọ́run làwọn náà ń pè o. Àwọn ò ní ó sọ Ọlọ́run o. A béèrè tó wá lórí pé ta ni Ọlọ́run tẹ́lẹ̀ ẹ̀. Kìrìsìtẹ́nì fojú báyìí wò, mùsùlùmí fojú báyìí wò, oníṣẹ̀ṣe fojú báyìí wò, ọ̀nà tá à ń gbà sìn tó sọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo àwọn ní tá à ń sọ fún wa nípa títóbi Ọlọ́run lè tó wá dáyé lórí o. Àwọn ò ní ó sọ Ọlọ́run o. Olódùmarè làwọn náà ń pè o. Nítorí fi ń bó kọ́ mi jẹ́nu pé ó ní kò sọ Ọlọ́run, ọ̀tọ̀ Ọlọ́run ni ìní kò sọ Ọlọ́run o. Ẹ̀yin ọba wa gbogbo ládéládé, ìyá yín là ń jẹ o. Ẹ má jẹ́ àjíyà yìí pé o, ẹ má jẹ́ àjíyà yìí pé o. Wọn ò lè máa bú yín káwọ ọmọ yín káwa ranjúlẹ̀ ká ní kó kàn wá o. Wọ́n ń bú yín o. Àti mùfútí Ìwó àtolúwo, tí wọ́n bá sọ̀rọ̀ kan tí wọ́n sọ méjì, kábíyèsí Ọọ̀ni, wọ́n ti sọ wọ́n di gbáàrí fín. Olúwo, mùfútí Ìwó, àwọn méjèèjì nígbà wọ́n ní kí Olóòlù mọ́ jáde, wọ́n sọ̀rọ̀ sí bàbá Olúbàdàn. Àwọn ìjà àwọn bàbá wa là ń gbé. O ò lè kú bàbá mi kí n máa wọ̀ ọ́. Ẹ̀yin bàbá wa, ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o.
Ṣe rí ọ̀rọ̀ Ta lọ́lọ́run ti di nǹkan tó yẹ kí federal government and state government jókòó kí wọ́n sọ, because nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ó kọjá ọ̀rọ̀ ẹ̀sìn, ó kọjá ọ̀rọ̀ ẹ̀sìn. Mo rí post kan tí Lérè Ọláyínká, that is Nyesom Wike spokesperson, the FCT minister. Then they are even protesting in Lagos today on this matter. Ọ̀yọ́ State Commissioner of Police, òun náà ti jáde, ó ti sọ mind ẹ̀ pé anybody tó bá fẹ́ arrest Ta lọ́lọ́run àbí ẹ fẹ́ charge ẹ̀ sí court, ẹ wá ṣe anything yẹn lọ́yọ̀ọ́. Nǹkan tó bá fẹ́ ṣe, ẹ wá ṣe lọ́yọ̀ọ́. Ní Ọ̀yọ́ State tẹ́ni tí ń sọ̀rọ̀, kò sí Sharia law, because I still don't understand the reason why tí insecurity máa ma ṣẹlẹ̀ ní Kwara State every blessed day, tí ẹ̀yin tẹ́ pé ayé ní foundation yìí, tí ẹ̀ ṣe anything lé lórí. But tó bá wá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ wo iye ìgbà àwọn tí wọ́n jẹ́ oníwàásí nílẹ̀ Yorùbá, ẹ wo iye ọdún, hundreds of years tó ti ń bú àwọn oníṣẹ̀ṣe. Ẹ wo àwọn tí wọ́n ń ṣe Quran, kí ló máa ń pè bí àwọn Yusuf Adépọ̀jù and co. Ẹ wo ìgbà tí wọ́n máa ń wá nǹkan kan nínú Bible tó máa fi sọ̀rọ̀, tó máa fi ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ ẹ̀kọ́ máa ta báwọn Christian. Christian mélòó ló dìde láti sue wọn sí court, àbí láti wá arrest wọn, àbí láti wá molest wọn, àbí láti wá ṣe so anything fún wọn because of pé wọ́n sọ̀rọ̀ nípa religion? So ẹ̀yin kan wá wà nílọrin, ẹ kóra yín as foundation, ẹ kí ẹ nípa life àwọn èèyàn, ẹ wá mú life ẹ̀sìn yẹn, ó wá wá important ju àwọn èèyàn lọ. Bóyá àwọn ẹni yìí wọn ò ronú jinlẹ̀ dé level pé ẹ̀sìn yẹn, gbogbo àwọn tí wọ́n pa yẹn, ta ló fẹ́ ṣe? Tí wọ́n bá pa àwọn èèyàn tán, ta ló fẹ́ ṣe ẹ̀sìn tẹ́ ń protect yẹn? Ta ló fẹ́ ṣe ẹ̀sìn tẹ́ ń protect yẹn? Àwọn èèyàn náà ló máa ṣe. Wọ́n wá ń pa àwọn èèyàn tó máa ṣe nílọrin, kò sí àáfàá kankan tó dìde. About 3 days, Saturday, wọ́n ètò kidnap ọba ní Kwara State níbẹ̀ yẹn, bí ọba ní gbèsè àbí gbèsè, I can't remember that name, tí wọ́n kidnap ọba yẹn pẹ̀lú àwọn èèyàn tó wà nílùú. And multiple strike ló ṣẹlẹ̀ ní Kwara State on that day within 24 hours. None of you, this foundation member, come out and talk about it. So wọ́n wá lo Nigerian police láti máa arrest àwọn èèyàn fún nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn. This needs to be stopped. It needs to be stopped. And another thing tí mo fẹ́ try láti bring out, lórí àwọn kan tó jẹ́ àwọn Muslim bloggers tí wọ́n jáde, they are talking about Olóyè Sunday Igboho, ah, no more Ìrù Ẹkùn. Ìwà ìwé máa sọ̀rọ̀ fúnra ẹni pé no more Ìrù Ẹkùn for you. Ó ní right àti ní license ẹ̀, because most of àwọn àfáà tá à ń rí tó popular yìí, most of wọn gba owó ní Saudi ni wọ́n tó fi empower wọn. Wọn clear nípa life àwọn èèyàn, torí tó bá clear nípa life àwọn èèyàn, àwọn life àwọn èèyàn ló máa fight fún. Kò ń ṣe ẹ̀sìn. Ọlọ́run tó dá wa, tó dá every garden thing, ó tó protect ara ẹ̀ náà. Tí ò bá sí wípé nǹkan kan wà ní díẹ̀ tẹ́ ń try láti package, Islam is one of the best religion in the world. Tẹ́lẹ̀ religion ṣe day by day, ẹ lọ bí Islam ṣe ń grow láwọn overseas yẹn, láwọn other country. What's our problem in this country? We are facing economic challenge, we are facing security challenge, and most of these people tí wọ́n strike yìí, they are all Muslim. Ẹ jẹ́ clear nípa life wọn, but ẹ clear láti wá máa disturb àwọn èèyàn. Àwọn àfáà tí wọ́n wá ń pariwo pé lóye Sunday Igboho ó fẹ́ tó fẹ́ ṣe kinní kan, òun ló ń da, òun ló yẹ kó ààrẹ sí kí ló ń pè, òun ló plot ẹ̀, òun ló ṣe gbá. You people were there when Sunday Igboho was calling the commissioner of police, both Ọ̀yọ́ commissioner of police and Kwara State commissioner of police.
Sunday Igboho kọ́ ló stop wípé kí wọ́n má arrest ẹ̀. Commissioner of police ló stop ẹ̀. Ó kọ́ intervene nígbà tó gbọ́ pé wọ́n ní pé wọ́n fẹ́ kidnap Ta lọ lọ́hùn. Kí ni nǹkan tó lè Sunday Igboho ti torí ẹ̀gbẹ́ rẹ̀ kúrẹ̀ torí ọ̀rọ̀ kidnappers ni? So àwa gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ní take action. Nígbà tó débẹ̀, ó jẹ́ pé àwọn ọlọ́pàá ni. Kí ló dé? Ìjà ẹ̀sìn òṣèjẹsìn ẹ̀ lè wá máa wá arrest èèyàn báyìí. Action táwọn ọlọ́pàá yẹn take lánàá is, kí ni ìrèsọ pé ó wà embarrassing. Why are you people doing this? Báwo lè ṣe máa allow káwọn kan máa lo ẹ̀sìn máa fi máa tì í kiri? Ẹ̀sìn lábẹ́ jẹ́ ni. People are dying day by day, you don't care about that. Ẹ jẹ́ wọ́n láti lọ́rin, ẹ wọ́n disturb ìlọ́nìlú tí wọ́n ti ń practice sharia law. Ẹ máa gbé bẹ́ẹ̀ ṣe gbé the first time yẹn. It's unfair, for God's sake. Ẹ̀yin ìròyìn ẹni láti rethink. Kò sẹ́ni bọ̀dé tó sọ wípé kọ́ máa bú ànábì àbí kọ́ máa bú ọba Ìlọrin àbí kọ́ máa ṣe pé no. Níbo lẹ wà nígbà táwọn àáfàá tí ń ba ìṣẹ̀ṣe jẹ́, tó ti ń ba ilẹ̀ Yorùbá jẹ́? Aṣáàrí nǹkan tó bá lúwo ṣe nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, aṣáàrí nǹkan tó ṣe ń takò àwọn èèyàn. Ọba lúwo ní right láti ṣẹ̀sìn tó bá wù. Bọ̀kọ̀ táwọn èèyàn sọ ní pé ẹ má ba àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ fílẹ̀, ẹ face ìjọba ṣe. There is a lot of problem tó wà nínú Islam tẹ́lẹ̀ face, tẹ́lẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀. The problem is not about kí lorúkọ ẹ̀. A ní problem tá a fi ta fẹ́ rán ju kí ẹ̀kan máa jáde kó máa sọ pé wọ́n bú ọba Ìlọrin, wọ́n bú ọba kíní kan. US imam, ẹ wọ́n bó ṣe sọ̀rọ̀ nípa ọba Olúbàdàn Ìbàdàn pé wọ́n bú kò bú, but bó ṣe sọ wípé ẹ kólúbàdàn kéde ya kìlọ̀ fún kó má dàgbọ́n ọ̀rọ̀ pè é lọ́n sọ pé kó máa bú. How will you make that kind of statement? Even pọ̀ ilé ìbú àgbà, for you to make that statement, bíi pé èèyàn sọ̀rọ̀ sí ọba nìyẹn. Báwo ni Olúbàdàn ṣe máa sọ fún ta lọ́lọ́run bí wọ́n ti mọra rí tó wá forúkọ bẹ́ẹ̀ yẹn kọ́ Olúbàdàn? Ìwọ bá ti ṣe mistake lórí statement yẹn. For you to make that kind of mistake pé kí Olúbàdàn tètè yá pé tó bá sáwọn lọ́wọ́ kó máa bú Emir of Ìlọrin, what kind of statement is that? Òde sọ pé wọ́n bú Emir of Ìlọrin, ìwọ ṣe o make statement bẹ́ẹ̀ yẹn sí Olúbàdàn. Tá a bá fẹ́ grow, a ní láti accommodate ara wa. Everybody ló mọ bí àwọn àfáà ṣe máa ń ṣe sáwọn oníṣẹ̀ṣe ní Kwara State, nílọrin. Aṣáàrí ìyá kan tó ṣe tọ́lọ tí wọ́n lọ jó ilé ẹ̀ torí pé ó jẹ́ olóṣà. Ẹ̀yin dé another state, ẹ̀ ń practice religion yìí peacefully. Àwọn èèyàn wá sí state yìí, wọn ò lè practice religion wọn. Ẹ̀ tí wọ́n máa gbé àwọn èèyàn. What kind of rubbish is that, for God's sake? Now, protest àwọn èèyàn fẹ́ hold ní Lagos State yìí, ó necessary because wọ́n ní láti stop bí wọ́n ṣe ń ṣe. Wọn ọ̀pọ̀ ló máa gbé àwọn èèyàn. Bí Saheed Òṣùpá náà ṣe lọ gbé Portable nìyẹn tó gbé lọ sí Ìlọrin. Ṣé Ìlọrin wá jẹ́? Yes, Portable ṣe Saheed Òṣùpá, but ẹ má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ Ìlọrin pókè. Tẹ bá fẹ́ ṣe gbogbo ẹ̀ kó má dàrú, ẹ ṣáà gbé lọ, ẹ ṣáà gbé case lọ Ìlọrin. Ẹ má yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ìlọrin ìlú tó dání ṣe báyìí kọ́ ba ìlú Ìlọrin yẹn jẹ́ pé àtẹ bá fẹ́ ṣe case tó jẹ́ má dàrú, wọ́n fẹ́ gbé yàn lọ́nà tó tọ́ kọ́sà àti wá kọ́ wá sí Ìlọrin, wọ́n máa gbé láti Ìlọrin. Àmì ibẹ̀, àmì ibẹ̀. Ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Kò sí àwọn ìtànkítàn tẹ́ ẹ̀ bá pa, ilẹ̀ Yorùbá ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wà lábẹ́ foundation yìí, tẹ́ ẹ̀ ń jà pé ẹ̀rẹ̀ foundation Emirates, ẹ̀ Ìlọrin Emirates, kìnnìkan kìnnìkan, ẹ lẹ́tọ̀ọ́ láti protect ọba yín, ẹ lẹ́tọ̀ọ́ láti protect ìlú yín, but ẹ lè ever wá máa kàn máa gbé èèyàn unnecessarily. Tẹ́ bá fẹ́ sue ẹ̀, ẹ sue ẹ̀ síbàdàn. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ fẹ́ ṣe màdàrú case yẹn, ẹ believe pé case yẹn ẹ máa jẹ lọ, ẹ wá file case yẹn nìbàdàn, ní high court nìbàdàn àbí customary court nìbàdàn. Tẹ́ bá mọ̀ wípé ẹ máa jẹ lọ, but ẹ mọ̀ wípé kò sẹ́ni tó lè gbé lọ́wọ́ wò nílọrin, lẹ́sẹ̀ máa wá, lẹ́sẹ̀ máa wá lówó tẹ́ máa fi wá gbé lẹ́lẹ́ni. Ẹ ní ìdí ẹ̀ náà, ẹ pé ayé ẹ̀yẹ náà, ẹ̀yẹ Ọlọ́run, ẹ̀ ń wùwà àwọn tí ó jẹ́ politician. Kí lẹ gbé fún gbogbo ẹ̀yin àfáà tẹ mú ti Sunday Igboho mọ́, tẹ́ ń sọ wípé ló mọ ìlú ẹkùn, ló mọ igbá ẹkùn, disturb ara yín ni. Normally everybody ló mọ̀ wípé most of ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà tẹ́ gbé ẹ̀sìn sórí yẹn, ẹ fẹ́ ìlú ẹkùn just because of wípé ẹ wò wípé ah, tí wọ́n bá fún wọn ní ìlú ẹkùn yìí, àwọn Yorùbá máa ti ní strength sí ìlú wa lẹ́tí wá bá wa náà. I'm a Muslim. Ìtọ́jú ẹ̀ máa ń sọ ẹlòmíì tó bá jẹ́ Haúsá àbí tó bá jẹ́ Igbo, tó bá jẹ́ Islam, bí oṣù ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ní grade, ọmọ ìyá tí wọ́n jọ bí mi àti ẹ̀, ọmọ ìyá mi ni. Orí ẹ̀yìn tó bá jẹ́ Yorùbá, ọmọ ìyá mi ni. Ẹ má fi ẹ̀sìn gba brain wa rú. Everybody ti understand nǹkan tó ń ṣẹlẹ̀. Most of you, àwọn Saudi, Iran, wọ́n máa kó fún kẹfì wá kọ́ mọ́ọ̀sì bí ẹ ní sọ fún wọn pé kọ́ wá invest sí ibà. Ẹ̀sìn lábẹ́ jẹ́ ni. People are dying day by day. You people are collecting money to do what? Ẹ wọ́n bọ́ ṣe ń strike nílẹ̀ Yorùbá káàkiri. To me, ẹ̀yin lẹ cause gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Because nǹkan táwọn bàbá tó jẹ́ àwọn àáfà ìgbà, àwọn ṣéèkì ìgbà yẹn tó ń ṣe fún bàbá yẹn nìyẹn, tó jẹ́ silent. Tó bá súnmọ́ débi kan, èyí máa kan gírí náà. Ẹ sọ àwọn ọmọ Èkó kan gírí. And fún ọlá Tani Olohun àti Bẹ́ẹ̀ni Lee àbí kí ló ń jẹ́ àti àwọn tó kù tí wọ́n wà náà láì tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, ẹ ní láti calm down, ẹ ní láti calm down. Yes, olùwà ọmọ kan ó ti wá tó gẹ́. You have to stop this. Ẹ lè máa mimic ìrun pípé. Ẹ má fi Islam ṣeré. Ẹ dúró lórí ọwọ́ yín. Ẹ jẹ́ kí Islam náà dúró lórí ọwọ́ ẹ̀. Tẹ bá rí àfa kan tó ń ṣe anything síṣẹ̀ṣe, ẹ gbé fídíò ẹ̀ jáde, ẹ sọ̀rọ̀ sí àfa yẹn, ẹ sọ̀rọ̀ sí. Wípé ẹ máa kàn máa ta, ẹ máa kàn máa gbé Quran. Quran is, ẹ má fi nǹkan bẹ́ẹ̀ máa ṣeré, ẹ má fi nǹkan bẹ́ẹ̀ ṣeré rárá. Tẹ bá ti mọ̀ wípé ẹ fẹ́ ṣe ẹ̀sìn Islam, ẹ filẹ̀. Kò sẹ́ni tó force anybody, kò sẹ́ni tó force anybody. Ẹ má fi Quran ṣeré, ẹ má fi ìrun pípé ṣeré. Àǹtàbẹ́jẹ́ àwọn mọ̀sọ̀ àwọn àfáà wọ́n ti rí pókè, ẹ ti ń bú wọn. Làkúndínlẹ́kùn wà ní ẹ̀dín ṣé tiẹ̀ kí wọ́n náà ṣe tèmi ni. Wọ́n lè ti rí pókè, àwọn kìíní ti dìde, kó má bàa di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń bú Ọlọ́run wọn. Ókè, ó yá, wọ́n ti, most of them, wọ́n ti stop ẹ̀. Ẹ̀yin náà stop. Ẹ̀yin àfáà tẹ̀yìn máa ń dárúkọ àwọn ẹlẹ́bọ kí ni tẹ́ bá ti dárúkọ, tẹ́ bá bú, kò sí ètò kọ́ anybody. Ẹ fi wọ́n sílẹ̀. Problem tó wà nínú Islam, ẹ sọ fáwọn tó ń ṣe. Problem tó wà nínú Islam, ẹ sọ fáwọn tó ń ṣe. Problem wà nínú Islam náà, ṣé kò sí problem nínú Islam yìí? Ìwé gbogbo ẹ̀yin àfa àtẹwà lára yín, ẹ̀ ń bára yín jà ní, ẹ̀ ń gbéra yín ṣépè ní, ẹ̀ jẹ́ solve àwọn problem yẹn. Ẹ̀ ṣe solve àwọn problem yẹn, tẹ máa rán ọlọ́pàá kọ́ máa gbé èèyàn níbi láti rí báyìí. Èmi ò ní sọ pé wọ́n fẹ́ kidnap, no, but wọ́n fẹ́ lo ọ̀nà burúkú gbé tààrà tó yẹ kí wọ́n gbé tààrà náà gbé bẹ̀yẹn ni wọ́n máa fẹ́ lọ sọ́sẹ́ wọ̀n ni. Kí ni problem wa torí náà tó yẹ pé torí ẹ̀sìn láì fẹ́ ba Nàìjíríà jẹ́? Kí ni ẹ̀sìn yẹn wá ṣe fún wa? Kí ló dà fún wa gan? Àwọn ìlú tó ṣẹ̀sìn, US, Canada, Russia, China, where are they? Àwọn ẹlẹ́nu ń gba owó lọ́wọ́ ẹ̀, àwọn ẹlẹ́nu rọrùn yìí lọ́wọ́. Agbègbè yẹn àfa yìí tẹ̀jẹ̀ jẹ́ kí ló ń tẹ̀ tẹwà tẹ front yìí, most of them yìí, ẹ rán wọn lọ sí Qatar, ẹ rán wọn lọ sí Iran àbí Afghanistan. UK yẹn náà lọ, ìlú ẹlẹ́bọn yẹn náà lọ mú wọn lọ, lẹ́ńkọ́ àwọn ọmọ lọ́kọ́ lọ kàwé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ wà ní under foundation tó ń disturb ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ lọ ságbéjẹ́ mọ́wọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State, ẹ mójútó. Ẹ dìde kẹ́ ẹ bá Governor AbdulRahman AbdulRazaq sọ̀rọ̀, kó ṣe the right thing. Ẹ̀yin àfa àtẹ wà ní lórúkọ oníkìjìpá nǹkó ọmọ Musa, gbogbo wọn pátápátá, ẹ jáde kẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara. Ọba kan ti jí gbé yẹn, Ọlọ́run jẹ́ ká rí rẹ̀. Tó bá jẹ́ pé àwọn bandit lọ ṣe anything tó wá sí Ìlọrin, tó lọ attack ẹgbẹ́ of Ìlọrin, ṣé ẹ máa gbẹ́ni dákẹ́ ní ìbọn tó ní pé ó jẹ́ ọba Yorùbá ẹ̀ kí ẹ̀ àní nínú ẹ̀ sọba Ìlọrin o. Bàbá kan sọ ni tó bá jẹ́ pé ọba Fúlàní ni tó wà nílọ ní Kwara nírú ẹ̀ ṣẹlẹ̀ sí, ṣe máa silent? Ẹ̀ ní silent now. Bàbá tó yẹ pé majority àwọn èèyàn, mission wọn is because of pé, oh, afẹ́ mi sọ pé apá gbogbo àwọn ìlú tó jẹ́ ti Yorùbá yẹn, apá wọn rẹ, kò jẹ́ ní possible. Ìlọrin máa jẹ́ ilẹ̀ Yorùbá ni. Ẹ ṣàgbéjẹmọ́ àwọn.
Ẹ̀yà mi nílé, ẹ wo kí ni nǹkan táwa rò lórí gbogbo ọ̀rọ̀ àtótónu tí wọ́n sọ kalẹ̀ yìí. Mo rò pé ti ju sábàlá rí wí sí. Ntẹ́mi kan ṣàmọ̀ ni wípé kò yẹ kí ẹ̀sìn kó dá kọnùkọ́, kó dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Nǹkan èmi tí máa ń sọ wípé ṣẹ́rí, ó yẹ ká fọwọ́sowọ́pọ̀ ni. Ìta bá fẹ́ jẹ́ kí ilẹ̀ yìí kó dáa, a máa fọwọ́sowọ́pọ̀ irrespective of the religion that anyone is holding or maybe the faith. We need to actually unite and work things out. Now, look at what is happening in Kwara State. And you guys just decided to leave the security of your state now to come to another man's state to arrest him without even thinking of pé ó yẹ kẹ́ ẹ ṣe ìdájọ́ yẹn ní state ẹni yẹn, or even come along with a warrant of arrest or whatever you want. Now, this is it. I mean, ọ̀rọ̀ ẹ̀ tí ń pín sí ọ̀nà tó pọ̀. Even àwọn Mùsùlùmí míì wọn ò like nǹkan tí àwọn Ìlọrin with the step tán gbé. They don't like it. And a lot of people are really frowning at them. And tẹ́ ẹ bá dẹ̀ wo ọ̀rọ̀ ẹ dáadáa, it all starts with some music, I mean, some Muslim clerics That claims that they can compare the scriptures with the Quran, they can compare the works that Yoruba forefathers has done with Quran. They just want to weigh things together and prove to us, to the nation, to the country that, okay, Allah is the best and all. We are not saying you should not preach. We are not saying we should not propagate, spread the news of your belief to people. But ẹ má jẹ́ ká máa bà àwọn èèyàn lórúkọ jẹ́. Now, the thing is just that nígbà tí ẹ bá ń sọ tiyín, people might just be looking at you and but tí wọ́n bá reciprocate, that is when you now begin to frown your eyes at everybody. You just want to do anything to shut everybody up. And your claim will be that what you guys are doing is for you to let people see the truth, whereas ẹ máa máa ṣe pé ẹ máa ṣe everything. Ẹ wo fídíò tí mo tag mọ́ ti Ìyálájé yẹn. Ẹ̀yin náà wò bí Mufti kò ṣe ń ṣépè tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ wo bí ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn. So, I mean, gbogbo àwọn kìíní yẹn ò necessary. Èèyàn mi nílé, I just feel like sharing some tips with you, like information. I believe you guys have dropped your opinion in the comment section lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ kálàáfíà kó jọba nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ dákun. And bí Tani Olohun ṣe ké gbàjarè pé Ọọ̀ni of Ifẹ̀ and Sunday Igboho really tried. Eh? Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ wípé bóyá Sunday Igboho ṣe this or that, ó block arrest. I mean, kò ní ká gbé gbogbo yẹn wá, eh? Kò ní ká gbé gbogbo yẹn wá, ẹ jọ̀ọ́. Gbogbo yẹn ò work bí báyìí. Don't let us. Sunday Igboho is trying his best for real. Eh, if you can do more than that, then we should also do ours and let people see the workings, not just ẹnu. Ìrí la máa rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.